Ǹjẹ́ mo tún kí yín bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Òkùnkùn bírímù bírímù kò ní bo ògo ayé wa mọ́lẹ̀. Èyí ni mo fi ń kí yín o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò. Mo kí yín púpọ̀, ẹ káàbọ̀ sójú òpó wa ń bí.
Yes sir, mo kí ẹ̀yin náà, iléeṣẹ́ yín yóò máa lọ síwájú lórúkọ Jésù.
Àmín.
Gbogbo àwọn ènìyàn káàkiri àgbáyé, mo kí wọn, àwọn màmá, àwọn bàbá, ẹ̀gbọ́n àti àbúrò tó ń wò wá káàkiri, mo kí wọn lórúkọ Jésù. Ohun tí ẹnìkankan ń bẹ Ọlọ́run fún, tó ń wojú Ọlọ́run fún, Olúwa yóò ṣe lórúkọ Jésù.
Àmín. Kínní kan ṣẹlẹ̀ ní 1977 níbi tí wọ́n ti ṣe àjọyọ̀, wọ́n ṣe festival fún ti Festac nígbà náà. Àwọn èèyàn ní látìgbà yẹn ní Nàìjíríà ti kàn jàngbọ̀n, tí Nàìjíríà wà ní òkùnkùn bírímù bírímù tó bẹ̀rẹ̀ sí wa ọkọ̀ Nàìjíríà sẹ́yìn àtàwọn ohun tá à ń kojú lónìí. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo sì tún rántí nínú àsọtẹ́lẹ̀ kan tẹ́ ẹ ṣe ní nǹkan bíi oṣù ìbẹ̀rẹ̀ oṣù kẹjọ ọdún tá a wà yìí pé ṣe rí sáà tó kù tọdún yóò fi parí, pé késekése la rò parí, kàsàkàsà bàbá késekése ń bọ̀. Ṣá fẹ́ sọ pé Festac yẹn tí wọ́n ṣe òun ló bí gbogbo eléyìí tó wà nílẹ̀ yìí?
Ṣé rí, inú mi dùn fún ìbéèrè tí ẹ béèrè. Àwa náà gbọ́ nítàn àwọn bàbá sọ fún wa, torí wọ́n ní Nàìjíríà ó dáńgbà yẹn bàtọ́ ṣe báyìí báyìí, tán gbé òrìṣà, tán bọ òrìṣà, ní nǹkan kan ṣe, ní nǹkan kan ṣe, tán ṣáà sọ bẹ́ẹ̀ yẹn pé ò ní ọ̀rọ̀ orílẹ̀-èdè tí tọ́lọ́ tí òkùnkùn ti gbàkóso, tó kùnkùn ti ń wà sẹ́yìn. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ènìyàn kó mọ nǹkan kan. Lákọ̀ọ́kọ́, òkùnkùn ó ń ṣiṣẹ́ lórí orílẹ̀-èdè Nàìjíríà. Ipá àwọn àjẹ́, àwọn ẹlẹ́yẹ ó ń ṣiṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ rò wípé ẹ dìbò fún, a dìbò fún pé ẹ a rò pé ó máa ṣe dáadáa, ìmí inú wọn kò kúkú ṣe pé kò wù kó ṣe dáadáa. Àwọn ipá àti agbára, àwọn ìjòyè, àwọn ipá inú òkùnkùn tó ju àwọn gan lọ ló wà níbi tí wọ́n wà. So wọ́n máa ti jókòó sórí àga yẹn bíi pé wọ́n pààrọ̀ ọpọlọ èèyàn ni, bíi pé wọ́n pààrọ̀ orí èèyàn ni. So wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ṣe lòdì sí ohun tí àwọn gan ní lọ́kàn, nítorí wípé agbára tó ju tiwọn lọ ló ń ṣàkóso orí àga tí wọ́n jókòó lé.
Ṣé tẹ́ ń sọ báyìí ni wípé àwọn ẹlẹ́yẹ wọ́n lè máa bórílẹ̀-èdè fà á?
Ah, ó ní agbára. Ó wà nínú Bíbélì. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìwé Éṣe àwọn Àpọ́stélì orí 8. Bàbá, ẹ bá mi kà sá.
Ẹsẹ̀ ìkarùn-ún ẹ̀ wípé Fílípì sì sọ̀kalẹ̀ sílùú Samaria, ó ń wàásù Kristi fún wọn.
Ẹ ní sùúrù bàbá. Níbẹ̀ yẹn, Ìṣe àwọn Àpọ́stélì orí 8 ẹsẹ̀ 5 yẹn, ó ní Fílípì sì sọ̀kalẹ̀ sí Samaria, ó ń wàásù Kristi fún gbogbo wọn. Àkọ́kọ́, ṣe rí ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ti dàrú bí ìjọ ṣe pọ̀ tó ni wípé àwa ìránṣẹ́ Ọlọ́run àwàásù Kristi mọ́. Kristi gangan ti bọ́ sọnù lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run mi. Ìyẹn àkọ́kọ́, torí ẹ̀yin náà máa wò pé ìjọ ń pọ̀ sí, ṣó wá yẹ kí àwọn ẹlẹ́yẹ ní agbára lórí orílẹ̀-èdè? Wọ́n máa ní agbára.
Ẹ má bínú, ẹ má bínú, kẹ́ ẹ tó tẹ̀síwájú. Ok, kí ni èrè àwọn ẹlẹ́yẹ gan lórí pé tán bá ń da orílẹ̀-èdè láàmú?
Ah, òkùnkùn ò sí fún láti jí, láti pa àti láti parun. Ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10 fi yé wa. So ohun tó wà ń bẹ̀ ni wípé láti dojú orílẹ̀-èdè bolẹ̀. Ẹ wá wo ibi tí wọ́n kà yẹn, wọ́n ní Fílípì sì ń wàásù Kristi. Ó túmọ̀ sí wípé bí ìjọ ṣe pọ̀, ṣé gbogbo ìjọ náà ló ń wàásù Kristi? Now, bí àwọn ẹlẹ́yẹ bọ́ ṣe ń da orílẹ̀-èdè láàmú tí mo fẹ́ mú yín lọ, ẹ bá mi tẹ̀síwájú, ẹ lọ sí orí 10 àbí 11 yẹn.
Ẹni tí gbogbo wọn bu ọlá fún, àti èwe àti àgbà, wípé ọkùnrin yìí ní agbára Ọlọ́run.
Ẹ gbọ́ bẹ̀ yẹn bàbá yìí dúró. Ó ní níbi tí wọ́n kà fún wa yẹn, ó sọ pé Símónì ẹnìkan wà ní lùlù yẹn, ẹnìkan péré ni o. Bàbá.
Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
Ẹnìkan péré, kò ń ṣe èèyàn méjì, Símónì ni wọ́n ń pè é. Ó ní agbára gidigidi nínú ìlú yẹn, gbogbo wọn ni wọ́n ń bu ọlá fún. Ẹ jẹ́ ká wádìí agbára ẹ̀. Ẹ tẹ̀síwájú, bàbá.
Ó ní wọ́n ń bu ọlá fún nítorí ọjọ́ púpọ̀ lé ó ti ń ṣe oṣó sí wọn.
Ẹgbọ́n, wọ́n ní ní ọjọ́ pípọ̀, ní Bíbélì láti ka yìí o, pé ní ọjọ́ pípọ̀ ló ti ń ṣe oṣó sí wọn. Ó túmọ̀ sí wípé wọ́n lè fi agbára òkùnkùn ra orílẹ̀-èdè, tó jẹ́ wípé number one thing, àwọn ṣe rí àpẹẹrẹ iṣẹ́ àwọn ẹlẹ́yẹ rèé. Number one, they seek to manipulate. Wọ́n máa ń ṣe àyídáyidà. Àìkejì, wọ́n máa ń gbìyànjú láti rí i pé àwọn ṣe àkóso ní gbogbo ọ̀nà, to dominate. Ìkẹta, iṣẹ́ wọn ni wípé wọ́n máa ń fi ẹ̀rù sínú ayé àwọn ènìyàn. Ẹlẹ́yẹ ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè, ẹlẹ́yẹ ń ṣiṣẹ́ nínú ìdílé, ẹlẹ́yẹ ń ṣiṣẹ́ níbi iṣẹ́ téèyàn wà. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ṣé rí arákùnrin Símónì yìí, ó fi oṣó, ẹ̀mí oṣó, ó fi ń darí wọn, odidi ìlú. Gbogbo wọn sì rí i gẹ́gẹ́ bí alágbára ńlá. Àyàlábàkàṣàndà. Gbogbo wọn rí i gẹ́gẹ́ bí kò sí ẹni tó tó Símónì. Kò dé ṣe agbára Ọlọ́run ló lò. Ó ń fi oṣó darí wọn, ó ń fi ẹ̀mí oṣó tukọ̀ wọn, ó ń fi ẹ̀mí oṣó wakọ̀ ayé wọn. Gbogbo wọn sì tẹríba níwájú ẹ̀. Ẹnìkan nìyẹn. Ẹ wá wò kí wọ́n pé méjì nínú ìlú yẹn, tí wọn ò ní gba ìlú tó ju orílẹ̀-èdè kan lọ. So bí àwọn ẹlẹ́yẹ yẹn bí wọ́n ṣe ń ṣiṣẹ́ nìyẹn. So wọ́n á manipulate. Ṣé ẹ̀yin ò rí ni pé ẹlòmíì tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ dìbò, ìyá máa wò pé "Ah, báwo ni lágbájá ṣe fẹ́ wọlé?" Nígbà tó bá ti ṣiṣẹ́ nínú ìjọba tẹ̀mí, tó ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe, tí ìjọba tẹ̀mí tí mò ń sọ yìí kò ń ṣe nípa ti ẹ̀mí Ọlọ́run o. Nínú ipá àti agbára òkùnkùn tó ṣe ẹ̀ẹ́dẹ̀rì, ẹlòmíì á kú òǹlé ẹ̀, ọ̀tọ̀ lẹni tó lóun fẹ́ lọ dìbò fún, ọ̀tọ̀ lẹni tí ó lọ dìbò fún. Nítorí wípé ipá kan wọ́n ti fi control ẹ̀, agbára kan wọ́n ti fi mú tẹríba. So wọ́n ń fi agbára control orílẹ̀-èdè. Ohun tí à ń sọ ni wípé ẹni tó bá máa tukọ̀ orílẹ̀-èdè, tó bá máa rí darí, àwọn gómìnà ní, sẹ́nítọ̀ ní, chairman ní, tí kò bá ti ní agbára Ọlọ́run, tí ò bá ti ní ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí mímọ́ tí ń ṣe ti Kristi, kò bá jẹ́ pásítọ̀, tí agbára Ọlọ́run ò bá ti gbénú ayé ẹ̀, àwọn ipá àti àwọn ìjòyè yìí, àwọn àjẹ́ yìí, àwọn ẹlẹ́yẹ yìí, wọ́n á gba ìjọba mọ́ ọ lọ́wọ́, wọ́n á sì control ẹ̀, wọ́n á gba ìdarí lọ́wọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilé lónìí ní ìdarí ò sí lọ́wọ́ bàbá ilé o, ó kàn lóun jẹ́ ọkọ ní o. Ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ lónìí ni wọ́n ti gba darí lọ́wọ́ ẹni tó ń darí, òun kàn wá ń di síárìn ni, ọ̀tọ̀ lẹni tó ń wa ọkọ̀ ẹ̀. Ọ́ mo pàṣẹ, ẹgbàá ẹlẹ́yẹ tó ń wakọ̀ ayé ẹ̀ yìí, Olúwa gbà ẹ́ lọ́wọ́ ẹ̀.
Àmín.
Sẹ́ni mo fẹ́ kí àwọn èèyàn kó mọ̀ wípé iṣẹ́ àwọn ẹlẹ́yẹ ń dáhùn lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè. Lílà makasata yàndà. Yes sir.
Ẹ ṣé n tẹ́ ń sọ báyìí ni wípé irú ààrẹ ta ní báyìí, ṣé àwọn ẹlẹ́yẹ ti gba steering lọ́wọ́ wọn ni àbí báwo pẹ̀lú kò tá a bára wa báyìí?
A gbúdọ̀ tanra wa, òkùnkùn ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, wọ́n ń wakọ̀ orílẹ̀-èdè. Kò yé wọn mọ́, kò yé wọn rárá rárá ohun tó ń ṣẹlẹ̀ báyìí. Ṣe rí ipá àti agbára òkùnkùn ní agbára sà, ó ní agbára. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé Bíbélì fi yé wa, ó ní ẹ jẹ́ alágbára nínú Ọlọ́run. Tó Símónì yẹn, ó kó gbogbo wọn jọ sọ́dọ̀ ara ẹ̀. Bàbá, ẹ jẹ́ ká tiẹ̀ fi bẹ̀ yẹn lẹ̀, ẹ bá wa lọ sí Deuteronomy 18. Ẹ gbọ́ nǹkan tí Deuteronomy yẹn sọ, kẹ́ ẹ rí bí wọ́n ṣe ń ṣiṣẹ́, ìdí tí orílẹ̀-èdè yìí tó fi wà nínú ìyà àti làásìgbò tó wà. Ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹsàn-án, bàbá.
Deuteronomy orí 18 ẹsẹ̀ 9 wípé nígbà tí wọ́n bá dé ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, kí wọ́n kí wọ́n má ṣe kọ́ àti ṣe gẹ́gẹ́ bí ìwà ìríra àwọn orílẹ̀-èdè wọn.
Ẹ dúró bá oníbẹ̀ yẹn, ó ní kí wọ́n àwọn èèyàn, èyí ni àṣẹ Olúwa sí orílẹ̀-èdè.
Sí àwọn ọmọ Ísírẹ́lì pé ẹ má ṣe ṣe ìwà ìríra tí wọ́n ń wú o, táwọn orílẹ̀-èdè tó kù ń wú o. Lórílẹ̀-èdè káàkiri àgbáyé, wọ́n ti ń ṣe ìwà ìríra. Ìwà ìríra ni pé kí ọkùnrin sọ pé ọkùnrin ló wù òun láti fẹ́. Ìwà ìríra ṣẹ̀dẹ̀ wà pẹ̀lú mi, bàbá báyìí?
Àgbọ́yé, àgbọ́yé.
Ìwà ìríra ni wípé kí obìnrin ní obìnrin ló wù òun láti fẹ́. Ìwà ìríra ti gbilẹ̀. Ẹ dẹ̀ rí pé lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kọkùnrin yíra padà Kọkùnrin yíra padà kó mọ̀ wọ́sọ obìnrin.
Ìwà ìríra pátápátá ni. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó lóun gan pé òun fẹ́ darí orílẹ̀-èdè, ẹlòmíì nínú wọn, ìwà ìríra ló wà lọ́wọ́ ẹ̀. Àwọn ohun tí Ọlọ́run tó kórìíra, àwọn ohun tí Olúwa kì wá nílò wípé ká má ṣe ṣe. A rí pásítọ̀ tó yẹ pé àwọn ìwà ìríra yìí ó wà lọ́wọ́ ẹ̀. Ẹ wo kíní Oríyọmí Hamzat, kọ́kọ́rọ́ alátẹ. Àti rí pásítọ̀ tí wọ́n pè wá bẹ́ẹ̀ tó ń bá ọmọ ọ̀jọ́ ọkùnrin ní àjọṣepọ̀. Ohun ìríra ó ti wá gbilẹ̀. Ohun ìríra tí Ọlọ́run lòdì sí, ó máa ń fi orílẹ̀-èdè sínú ìgbèkùn ni. So ó ti wà nínú ìjọ, ó wà ní orílẹ̀-èdè. Ìdí nìyẹn tó fi dàbí ìgbà pé àbọ́lọ́run tiẹ̀ ti wá kọ̀ wá sílẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ò kọ̀ wá sílẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ gbẹ̀ tẹ̀síwájú, bàbá.
Ṣe rí inú yín ẹnìkan tí mú ọmọ rẹ̀ ọkùnrin tàbí ọmọ rẹ̀ obìnrin la iná já.
Ẹ gbọ́, ó ní ká má ṣe rí ẹnikẹ́ni tí ó mú ọmọ rẹ̀ ọkùnrin àbí ọmọ rẹ̀ obìnrin la iná já láti máa ṣe àwọn ohun tí kò tọ́. Ṣùgbọ́n lónìí, especially àwọn ọ̀dọ́, ohun tí ò dá pátápátá ni ọ̀dọ́. Ẹ wo ní US nísìn, lesbianism ó ti gbilẹ̀, ó ti gbilẹ̀. Ìdájọ́ Olúwa dẹ̀ sọ fún mi, ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ rẹ̀, ìdájọ́ Ọlọ́run ń bọ̀ sí orílẹ̀-èdè yẹn láìpẹ́ yìí.
Amẹ́ríkà. Agbára Agbára ayé mọ̀ níwọ̀n.
Amẹ́ríkà. Tí wọ́n ti tọwọ́ bọ ohun ìríra, wọ́n ń ṣe ohun ìríra. So mo pé gbogbo àwọn ọmọ Ọlọ́run tó wà ń bẹ̀ wípé àkọ́ súnmọ́ Ọlọ́run, kí oníkálukú kó máa gbàdúrà fún ọmọ ẹ̀. Ẹlòmíì, ọmọ ẹ̀, ẹ̀mí kẹ́mi ti balẹ̀. Mo pàṣẹ, gbogbo ẹ̀mí ìṣelòdì, ẹ̀mí ìṣe ohun ìríra tó bà lé ọmọ ẹ̀, iná Ọlọ́run ti jáde lórúkọ Jésù.
Àmín.
Torí àwọn ẹ̀mí yẹn rí o, ibẹ̀ lẹ́ti rí ọmọ obìnrin bí ohun tí Ọlọ́run gbé kalẹ̀ ni pé kí obìnrin kó fẹ́ ọkùnrin. Ibẹ̀ lẹ́ti rí ọmọ obìnrin tá ní ọkùnrin, obìnrin ẹgbẹ́ òun lòun fẹ́ máa bá ní àjọṣepọ̀. Ẹ ti rí náà máa ta, wọ́n ń ta dídò àbí kí ni wọ́n ń pe kí ní rádaràda yẹn ni wọ́n ń ta káàkiri.
Gíní tó fi ń bára wọn lájọṣepọ̀.
Iléeṣẹ́ yẹn ti dàgbà sí ẹ tó fi ń bára wọn lájọṣepọ̀. Ọkùnrin náà yóò máa tẹ̀lé ọkùnrin káàkiri. Ẹ rí nísìn, òun ni àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí náà ti ń ra, wọ́n ti ń gba ìdí àyẹn wọlé. Iye ò ń ṣe civilization. Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbọ́ mi, kò ń ṣe civilization. And then, oh God, sórí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí, ṣe rí ẹ, ohun tọ́lọ́run ń fẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́ kò tí ì rí rárá. So pé ọ̀dọ́ will reign, ọ̀dọ́ will rule. Ọ̀dọ́ wo ló fẹ́ rule? Ọ̀dọ́ tí ò ní Kristi nú ayé ẹ̀, ọ̀dọ́ tí ò mọ Ọlọ́run, ọ̀dọ́ tí ò lè ṣèfẹ́ Ọlọ́run, ọ̀dọ́ tí ò mọ tí ẹ̀mí mímọ́ jẹ́. Ah, Ọlọ́run ó gba ayé ni.
Ó dà. Ṣọ́dọ̀ tó bá tiẹ̀.
Ẹni tó sà, ẹ wo ìgbà tí wọ́n fi ọ̀dọ́ kan ṣe mínísítà.
Tó kọ́ àwọn ọmọge Tó kọ́ àwọn ọmọge lọ Tó kọ́ àwọn ọmọge lọ síbi tó ti fẹ́ ra nǹkan ṣeré ara.
Ṣé mọ̀ pé wọ́n ti yọ? Ẹ? Ẹ tó tiẹ̀ kówó jẹ ni, tó kówó jẹ lédì yìí, tó kówó jẹ nígbà yẹn, ọdún yìí náà ni tí wọ́n fi yọ kúrò nípò mínísítà tẹ́ pé kínní. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ohun ìríra. So ohun tí Olúwa ní kí n sọ fún ọ̀dọ́ ní ìṣẹ́jú ìka tó tẹ̀síwájú níbi tá a lọ ni wípé ọ̀dọ́ gan tí Ọlọ́run fẹ́ lò dà, ọ̀dọ́ bíi Joseph dà, ọ̀dọ́ bíi Daniel dà, àwọn ọ̀dọ́ tó ti fi àdídùn ọba ba ayé ara wọn jẹ́, tó ti fi ohun ìríra ba ayé ara wọn jẹ́. Ẹ ìfẹ́ okúfẹ́ owó ló ti gbọ́ ọkàn. Lórúkọ Jésù, mo pàṣẹ, ọmọ ẹ tí ẹ̀mí òkùnkùn bà lé lójijì tó wá ń ṣohun ìríra, Olúwa tú sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ẹ tẹ̀síwájú, bàbá.
Ó ní tàbí iṣẹ́ ìfàyà tàbí àjẹ́.
Ó ní tàbí àjẹ́. Ẹgbọ́n, Olúwa dídì kì wọ́n nílọ̀. Ìwé Deuteronomy yẹn là ń ká o. Ó ní Olúwa dídì kì wọ́n nílọ̀, a gbọ́dọ̀ rí ẹnikẹ́ni nínú àwọn nǹkan wọ̀nyí.
Àjẹ́ bàbá ẹ̀ tẹ̀síwájú.
Tàbí àtùjú tàbí àbà iwin bá gbìmọ̀ pọ̀, tàbí oṣó tàbí abókùúlò.
Ẹ̀gbọ́n, ó ní tàbí oṣó àbí abókùúlò. Mo wá padà sí ìwé Símónì yẹn, ẹ rí ẹ̀mí oṣó yẹn ni Símónì ló ń gbà yẹn. So àwọn ẹ̀mí yìí ó ń ṣiṣẹ́ gidi lórílẹ̀‐èdè tí wọ́n sì ti gba síání ọkọ̀. Wọ́n ti gbà, àfi tí Ọlọ́run bá tú orílẹ̀-èdè sílẹ̀. Wọ́n ti gba síání ìdílé ẹlòmíì, àfi tí Ọlọ́run bá tú ìdílé yẹn sílẹ̀. Wọ́n ti gba síání iṣẹ́ ẹlòmíì, àfi tí Ọlọ́run tó bá tú iṣẹ́ yẹn sílẹ̀. Ìdí nìyẹn ẹ rí wípé ẹlòmíì ilé ẹ̀ á wà lálàáfíà, lójijì á kàn rí pé nǹkan dojú dé. Iṣẹ́ àwọn ẹlẹ́yẹ nìyẹn, àwọn àgbà ẹlẹ́yẹ nìyẹn. Ẹlòmíì ò dẹ̀ kíyèsára nínú àlá, ó ti lè rí, ó ti lè lọ́rọ̀ kó rí àwọn kan tó wọ aṣọ dúdú kan ṣe tí wọ́n á àtàkì ẹ̀, á ní ẹ àlágọ̀, àlá ṣe kinní kan, àlá lásán ni. Ẹlòmíì á jí láàárọ̀, á kàn ṣe in Jesus name, in Jesus name, in Jesus name. Ní iṣẹ́ àwọn ẹlẹ́yẹ, ó gbúdọ̀ dìde kó o bá wọn wí gidigidi ni pé lórúkọ Jésù, lórúkọ Jésù, Olúwa tú mi sílẹ̀. Ẹni tó ń gbọ́ mi, mo pàṣẹ, gbogbo iṣẹ́ àwọn ẹlẹ́yẹ tó wakọ̀ ayé ẹ, tó mú kó máa jó àjò rẹ́yìn, lórúkọ Jésù, gba ìtúsílẹ̀, gba ìdáǹdè. Sẹ́rí àpẹẹrẹ pé àwọn ẹlẹ́yẹ ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè ni wípé àti ohun tí ò tọ́ ń pọ̀ sí lójoojúmọ́ ni. Ẹ wo bí àwọn yahoo ṣe ń pọ̀ sí, ẹ wo bí àwọn tó ń ṣe oògùn owó ṣe ń pọ̀ sí, ẹ wo àwọn ẹwà ìríra bó ṣe ń pọ̀ sí. Èmi tí mo sì tún kéré yìí, ìgbà tèmi sì tuntun ń dàgbà, bí àwọn ọ̀dọ́bìnrin ṣe ń wọ̀wọ̀ kú wọ̀, wọn ò wọ́ bẹ́ẹ̀ nígbà yẹn, wọn ò wọ́ bẹ́ẹ̀. Ojoojúmọ́ la kàn déédéé rí. Èmi lè wọ bra lásán pé new style tún nìyẹn.
Yóò àbọ̀ sórí ọ̀kadà.
Èmi lè wọ pátá lásán.
Yóò àléfò lórí ọ̀kadà.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ oríṣiríṣi orí kólúwa ẹ̀ máa jáde kó tún máa fẹ́ bojú, kólúwa ẹ̀ fẹ́ di lágbájá, nítorí pé èèyàn ò fẹ́ rí ìrìkúrí. Ayé ti bàjẹ́. Àwọn nǹkan wọ̀nyí, àwọn òbí ò dẹ̀ kíyèsára pé ohun burúkú ti wọlé, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n.
Ọ̀dà, ká tó lọ jù, mo fẹ́ béèrè béèrè kan nú ọ̀rọ̀ yín tẹ́ sọ lẹ́ẹ̀kan wípé wọ́n ti gba steering ọkọ̀ lọ́wọ́ ẹlòmíì. Bó o ní ẹni tán ti gba Báwo lẹni tán ti gba steering ọkọ̀ lọ́wọ́ ẹ̀ ó ṣe gba nǹkan ẹ̀ padà báyìí o?
Àwọn ti gbà. Number one, bí wàá tiẹ̀ ṣe kọ́kọ́ mọ̀ pé wọ́n gba steering ọkọ̀ lọ́wọ́ ẹ̀ ni wípé odidi bàbá ilé tẹnu ẹ̀ ò ká lé mọ́, tí ìyàwó ti ń sọ pé kó fọ pátá. Ó ń ṣẹlẹ̀, wòlíì ni mí o, oríṣiríṣi làwọn èèyàn wà bá wa fún kánsẹ́lì o.
Ṣé ẹ mọ̀ pé
Tí odidi bàbá ilé ti ń fọ abọ́.
Ó rán ìyàwó ẹ̀ lọ́wọ́ ni.
Kó ṣe ìrànlọ́wọ́ kọ́, odidi ìyàwó lẹ́dídì kò fún ni pé dádì, ẹ̀yin labọ́ kàn. Ohun burúkú ni. Odidi ìyàwó ilé á sọ fún bàbá pé ẹ̀yin labọ́ kàn. Àfọ̀ṣọ ìrìn yẹn ti kúrò ní ìrànlọ́wọ́. Ẹlòmíì, ipa ẹlẹ́yẹ tó bẹ̀rẹ̀ lórí ẹ̀, wọ́n á fi gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n á gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n á ṣe transfer, wọ́n á gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n á dá jókòó sílé. Á iṣẹ́ àwọn ẹlẹ́yẹ, ohun tó burú ni. So ọ̀nà oríṣiríṣi tó o bá ti rí wípé o sọ A, ìyàwó ẹ̀ sọ, ó sọ B, ó sọ C, ó sọ dé Z, kíyèsára. Tó ti di wípé ohun tí ìyàwó ẹ̀ bá sọ nínú ilé lábẹ́gẹ́, bíi pé orí tiẹ̀ ò tiẹ̀ wà pé mọ́, wọ́n ti ń yọ fíìsì ọkọ̀ máa yẹn nìyẹn. Wọ́n ti ń já bá ẹ̀, àwọn ẹlẹ́yẹ ti ń já bá ẹ̀ nìyẹn.
Bá ẹ ti ń já wálẹ̀.
So bá ẹ̀ ti ń já wálẹ̀. So bí lórí ìbéèrè tẹ́ béèrè pé bí ọkùnrin ṣe lè mọ̀ nìyẹn, ẹlòmíì, obìnrin míì, bó ṣe máa ṣe rí àwọn obìnrin míì, bó ṣe gbẹ̀mí yẹn ni wípé tóbìnrin bá ti lè tójọ́ jù, kò sígbà tí wọn ò ní gba ẹyẹ. Kò sí odidi ìyàwó ilé tó jẹ́ pé kó ṣáà máa tójọ́ kiri ni, kò sígbà tí wọn ò ní tàjẹ́ fún, kò sígbà tí ò ní gba ẹgbẹ́kẹ́gbẹ́ tí abayé ẹ̀ jẹ́, tá a dẹ̀ bayé ọkọ ẹ̀ jẹ́, tá a sòun gan di alákìísà. Àwọn ẹ̀mí alákìísà, àwọn ẹ̀mí tó mú ayé èèyàn jó àjò rẹ̀yìn, àwọn ẹ̀mí tó léyàn tá a ṣí kò lé ọkọ, wọ́n á mú ìfẹ́ ọkọ kúrò lọ́kàn ẹ̀. Ìfẹ́ ọkọ ò ní sí lọ́kàn ẹ̀ mọ́.
A máa wò pé kò ń dágbé torí ó ti gba ẹgbẹ́kẹ́gbẹ́. So ọ̀nà tó fi lè gbà náà ni wípé kó ké pe Ọlọ́run. Ó ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ohun tí ọkùnrin yẹn gbúdọ̀ ṣe ni wípé kó padà sọ́dọ̀ Ọlọ́run. Olúwa gbà mí, yọ ilé mi kúrò lọ́wọ́ ogun ẹlẹ́yẹ, yọ gba ilé mi lọ́wọ́ ogun Jésébẹ́lì, gbà á. Ẹ wo odidi Elijah tó pe iná sọ̀kalẹ̀ nígbà tí Jésébẹ́lì halẹ̀ mọ́ wípé níwòyí ọ̀la máa pa ẹ́ jẹ. Bàbá gbọ̀n jìnnìjìnnì o. Bàbá gbọ̀n jìnnìjìnnì, Elijah gbọ̀n jìnnìjìnnì sọ́dọ̀ Ọlọ́run pé èmi nìkan ló kù. Ìdí tí Elijah fi sọ pé èmi nìkan ló kù ni pé ẹlẹ́hẹ́ halẹ̀ mọ́. Ó túmọ̀ sí wípé àwọn ihun tí wọ́n fi máa ń ṣiṣẹ́ ni wọ́n máa ń fi ẹ̀mí ẹ̀rù wọ́n máa fi ń ṣiṣẹ́. Wọ́n á kọ́kọ́ ẹlòmíì kó tó wọ ilé mi, wọ́n á kọ́kọ́ ti ẹ̀mí ẹ̀rù. Ṣẹ́rí ẹ̀mí ẹ̀rù yẹn, ó lè jẹ́ pé nípasẹ̀ àlá, wọ́n á kọ́kọ́ mú ìdílé yẹn kán máa lálàákàlà. Tẹ́rù bá dẹ̀ ti wọlé, ẹlẹ́yà lè wọ́n á ráyè nà yẹ́, wọ́n á ráyè ṣiṣẹ́. Ó mo pàṣẹ, ẹnìkan gbọ́ mi, àgbà ẹlẹ́yẹ tó ní wípé o kàn lọ sókè ni wàá wálẹ̀ lójijì, Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
Àmín.
Ó dà pé ẹ fẹ́ béèrè nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, Yorùbá máa ń sọ wípé àwọn kábíyèsí wa, wípé igbákejì òrìṣà òun ni wọ́n máa ń pè wọ́n. Ṣé àwọn ẹlẹ́yẹ náà lè gba steering lọ́wọ́ kábíyèsí? Adarí ìlú. Torí ọ̀rọ̀ kan trend lórí social media lẹ́nu àìpẹ́ yìí báyìí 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 báyìí. So mo á wò bẹ́ẹ̀ tí wọ́n á sọ àwọn ọ̀rọ̀ yẹn ló wá mú ìbéèrè yẹn wá sínú agbárí mi pé ṣé wọ́n lè gba steering lọ́wọ́ kábíyèsí?
Bíbélì wípé ó níbi tí ẹ̀mí Ọlọ́run bá wà, ibẹ̀ ni òmìnira gbé wà. Ohun tí mo fẹ́ sọ generally nípa yẹn ni wípé gbogbo wa ní ayé ni a wà lábẹ́ àkóso ẹ̀mí kan. Tí o bá ti sí lábẹ́ àkóso ẹ̀mí Kristi, kò sí ẹ̀mí tí ò lè gba steering lọ́wọ́ ẹ. Kò sí ẹ̀mí tí ò lè dojú ìjà kọ ẹ. Kò sí ẹ̀mí tí ò lè mú ẹ ní ìgbèkùn. Tẹ́nìyàn á máa ṣe ohun tí ò tọ́, tádẹ̀ rò pé ohun tó dáa òun lòún ṣe.
Pé ẹ̀mí ẹlẹ́yẹ lè gba steering lọ́wọ́ kábíyèsí.
Ah, Ọlọ́run ní jẹ́ kó rí jà ayé. Ìwọ tó ń gbọ́ mi, ẹnì kọ̀ọ̀kan, wọ́n á pààrọ̀ orí ẹ̀ ní orí ẹ̀ báyìí, wọ́n á pààrọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni ọba gan máa wò pé ṣé mi ni mo dẹ̀ ń ṣe nǹkan báyìí. Nígbà tí wọ́n bá padà sọ fún un, kò ní mọ̀ pé gbogbo ìgbà tó ń sọ yẹn, ẹ̀mí mi ti bàlẹ̀, ẹ̀mí mi ló ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀, ẹ̀mí mi ló ń gbẹnu ẹ̀ ṣiṣẹ́.
Ẹ jọ̀ọ́, tún ní ìbéèrè kan tí kábíyèsí.
So ohun tó dára jù ni wípé, sẹ́rí, wòlíì lèmi, ìránṣẹ́ Ọlọ́run ni mí. Ohun tó dára jù ni wípé gbogbo ènìyàn kó o fi ayé ẹ̀ fún Kristi, torí bẹ́ẹ̀ ni òmìnira tòótọ́ gbé wà.
Ó dà, bí ọba kan bá lé ọba kejì kúrò láàfin ẹ̀, irú àwọn àwùjọ bẹ́ẹ̀ tó sì fẹ́ máa mú lọ́gbọ́lọ́gbọ́ dání, kí ló yẹ kí irú àwùjọ bẹ́ẹ̀ ó mọ̀?
Ohun tó yẹ ká mọ̀ náà ni wípé ìjà ti bẹ́lẹ̀. Ohun tí àwọn èèyàn tó sopọ̀ mọ́ wọn máa ṣe náà ni wípé gbogbo àwọn ẹ̀mí tó mú kí ẹ wò ó wà ní Bíbélì, ó ní níkẹyìn ayé, orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, ọba yóò dìde sí ọba. Ó wà ní Bíbélì, àsọtẹ́lẹ̀ ìwé mímọ́ ni ló ń ṣe. So ní ìkòríta yẹn, kò ju wípé kí àwọn èèyàn kó, torí tí kinní yẹn bá gbilẹ̀ ju bó ṣe gbilẹ̀, tó bá gbilẹ̀ ju bó ṣe yẹ lọ, ó lè mú kí àwọn ìlú kan àti nǹkan kan kórìíra ara wọn, kó di wípé ìjà yóò tẹ̀lẹ̀, wọ́n á máa tàkúrọ̀sọ síra wọn, ẹ̀mí gan lè tún lọ sí. So ohun tó wà ń bẹ̀ ni wípé àwọn ará ìlú tọ̀hún àti ti kejì, kí wọ́n máa gbàdúrà, Olúwa dá àlàáfíà padà, kí ẹnì kọ̀ọ̀kan náà sì mọ ẹni tó ń jẹ́ ọmọ aládé àlàáfíà. Ẹ bá mi tẹ̀síwájú, bàbá. Ó níbi tá à ń lọ sà. Yes, bàbá.
Wípé gbogbo àwọn tí ń ṣe nǹkan wọ̀nyí, ìríra ni sí Olúwa, àti nítorí ìríra wọ̀nyí ni Olúwa Ọlọ́run rẹ ṣe lé wọn, Olúwa Ọlọ́run rẹ ṣe lé jáde kúrò níwájú rẹ. Kí ìwọ kí ó gbé lọ́dọ̀ Olúwa.
Ẹ gbọ́ o, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí àfọ̀ṣẹ ni o, bókù sọ̀rọ̀. Lónìí a ní àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé bókù sọ̀rọ̀ ni wọ́n.
Mo fẹ́ kí gbogbo ènìyàn kó mọ̀ wípé o pe ìránṣẹ́ Ọlọ́run, ó sọ pé wòlíì ló lẹ́sẹ̀kẹsẹ̀ tó pé ó bẹ̀rẹ̀ sí ní sọ pé pátá tó wọ̀ rí, ẹ̀bà tó jẹ lánàá, ẹran méjì ló fi jẹ, kíní kan kankan ló fi jẹ. Kò tí ì sọ di ọmọ Ọlọ́run, kò sọ wípé ọmọ Ọlọ́run ló ń bá ẹ sọ̀rọ̀. Àwọn nǹkan wọ̀nyí wọ́n ní agbára àti ríran. Ṣùgbọ́n ẹ ó rí nísìn lórílẹ̀‐èdè, ìjọ Ọlọ́run gan tó yẹ kó gba orílẹ̀‐èdè là, pásítọ̀ orí ìjọ ẹ̀mí àfọ̀ṣẹ ló lò. Àìmọye prógámù tí wọ́n ìránṣẹ́ Ọlọ́run mi tó ti mú wá sí kọ́kọ́rọ́ alátẹ, ẹ àfọ̀ṣẹ ló ń lò, oríṣiríṣi ló ń lò. Ṣé irú ẹni bẹ́ẹ̀, ṣé òun ni ó fẹ́ ké pe Ọlọ́run lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè tọ́lọ́run máa gbọ́? Ṣé irú ẹni, irú ìdílé àwọn congregation yẹn, ṣé irú congregation yẹn, ṣé Ọlọ́run gan tiẹ̀ wà ń bẹ̀? So ẹ rí wípé àwọn tó dìde lòdì sórílẹ̀-èdè nìyẹn. Ohun ìríra ti pọ̀, ohun ìríra ti gbilẹ̀, àwọn iná òkùnkùn ń jó káàkiri bíi Símónì bó ṣe jẹ́ iná òkùnkùn tó jó káàkiri ìlú, tó sì gba àkóso ìlú sí ọwọ́ ara rẹ̀, tó jẹ́ pé gbogbo wọn ló kọrin ìkì pé ah, alágbára ńlá ni Símónì o, ohun tó bá ti sọ lábẹ́ gé. So ohun tí mò ń sọ ni wípé ṣé rí ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè dé dúró, ó ní àwọn ìjòyè àti ipá tó jẹ́ wípé ohun tí wọ́n bá ti agree nínú ìjọba wọn, òun ni ó wá sí ìmúṣẹ. Kí ló dẹ̀ fà á ni wípé àwọn òkùnkùn ń ṣiṣẹ́, àwọn ẹlẹ́yẹ ń ṣiṣẹ́. Òun ni mo fi mú pé wọ́n ṣiṣẹ́ ní ìdílé kọ̀ọ̀kan, wọ́n ṣiṣẹ́ nínú ibi iṣẹ́ èèyàn. Tó bá wọ ibi iṣẹ́, wọ́n lè mú kí ibi iṣẹ́ yẹn kójú àjò rẹ̀yìn, wọ́n lè da orú ẹ̀rù pátápátá. Tó bá wọnú ayé èèyàn, wọ́n á dẹ̀ sọ ayé ẹnìyẹn, wọ́n á sọ di alákìísà. Àwọn ẹ̀mí yìí, àwọn ẹ̀mí ìṣẹ́ àti òṣì ni. Ẹ wo bí ìjọ ṣe pọ̀ tó, bí a ṣe ń ṣe tó, ẹ rí wípé síbẹ̀síbẹ̀ pàṣẹ́ntéèjì ìṣẹ́ àtòṣì ń pọ̀ lórílẹ̀‐èdè yìí.
Gan rẹpẹtẹ.
Ẹ rí ẹlòmíì báyìí, mo jáde ìjọ kan, mo kàn jáde, mo ṣe jáde báyìí ni mo pàdé géńdé àgbàlagbà. Ó ṣe àgbàlagbà tó ti nírun funfun lórí o, ẹni tó yẹ pé ẹ ti expect pé bóyá ó ṣe nǹkan kan àbí nǹkan kan, ẹ òun wá owó tóun fẹ́ fi jẹun. So àwọn nǹkan ti ṣẹlẹ̀. Tẹ́ bá dẹ̀ wádìí ìdílé tẹlòmíì náà ti jáde, àwọn àgbà ẹlẹ́yẹ kan wà bẹ́ẹ̀
Ó dáa.
tó yẹ pé wọ́n ń tafà lọ́sàn-án, wọ́n ń tafà lóru. Wọ́n á mú ayé ẹlòmíì tó jẹ́ wípé ah, mo ti rí ẹni tó yẹ wípé ibi tó gbilẹ̀ dé, ó ní jeep, ó ti fi mọ́tò tọrẹ rí. Nígbà tí mo fi mọ ẹni yẹn, ayé ẹ̀ ti bàjẹ́, ẹsẹ̀ ló fi rìn, wọ́n sọ di alákìísà nígbà tí ọfà àwọn ẹlẹ́yẹ dáhùn lára ẹ̀. Lórúkọ Jésù, ọfà ẹlẹ́yẹ tó bá ẹ yìí, iná Ọlọ́run tì jáde.
Àmín.
Kò ń ṣe ìjẹ́ nìkan làwọn ẹlẹ́yẹ yìí máa ń mú wá o, ó dà pé fẹ́ béèrè kankan.
Ẹ gúnlẹ̀, mo fẹ́ kẹ́ gúnlẹ̀ náà.
Kò ń ṣe ìṣẹ́ àtòṣì nìkan làwọn àjẹ́ yìí máa ń mú wá o.
Kí tún náà máa mú wá?
Wọ́n máa ń mú àìsàn náà wá. Ẹlòmíì ò dẹ̀ ní fura, pàápàá jùlọ àwọn èèyàn wa nílùú òyìnbó. Ẹlòmíì ò ní fura. Àwọn dókítà á máa pè lóríṣiríṣi orúkọ. Nígbà tó owó àìsàn kan tán lọ́sẹ̀ yìí, gbà tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n tún discover nǹkan míì lára ẹ̀. Gbà tó di ọ̀sẹ̀ kẹta, wọ́n tún rí nǹkan míì lára ẹ̀. Gbogbo nǹkan yìí ó ti kúrò lójú lásán, ayé ń ṣe èèyàn sẹ́ẹ̀. Bọ́ àwọn ọ̀dọ́ lónìí, wọ́n máa ní ẹ, mo ti fàyè mi fún Kristi, ohun àtijọ́ ti kọjá lọ, kò sí ogun mọ́. Mo rí ọ̀dọ́ kan bó ṣe sọ ọ́ nìyẹn, ó ní kò sógun mọ́. Nígbà tí ọwọ́ àwọn ẹlẹ́yẹ bá, ó sáré kàbàkàbà. Ó ní wòlíì, ó wá bá mi, ó ní wòlíì, mo ti gbà pé ayé wà. Mo ní ṣé bó sọ pé kò sáyé gbà yẹn ni? Ó lóun ti gba Jésù pé kò sí ayé. Oh God! Ṣé rí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tẹ́ pé Ọlọ́run máa dìídì nà wọ́n lẹ́gbàá ni. Ìdí ni wípé.
Pé wọ́n ti kó àwọn èèyàn ṣìnà.
Ṣìnà.
Wọ́n á sọ fún àwọn ọ̀dọ́ pé kò sí ayé, kò àwọn ọ̀dọ́ tó yẹ kẹ́ gbìn wọ́n sínú Ọlọ́run kí wọ́n di alágbára nínú Kristi, ẹ máa sọ fún wọn pé kò sí ayé. Ìdí nìyẹn táwọn ọ̀dọ́ tó fi ń wá agbára kún agbára. Ìgbà tó yẹ pé wọ́n ti rí owó, wọ́n dẹ̀ rí i pé lójijì ìgbà tí àwọn ọfà ẹlẹ́yẹ bá wọn tán rí wípé owó yìí máa fẹ́ lọ, wọ́n á sá lọ síbi tí wọ́n á ṣáà ti gbà wọ́n. Tó ìdí nìyẹn tẹ́lòmíì á fi sáré wọnú ibi tí ò yẹ kó tún wọ̀ lọ. Ìgbà tó yẹ pé ìrántí Ọlọ́run gan tó yẹ kó sọ fún wọn pé ayé wà, di alágbára, di alágbára nu Kristi, wọn ò sọ fún wọn. Ọ̀dọ́ lónìí ò lè béèrè fún agbára. Sẹ́rí eré ìje ayé yìí, alágbára ni. Ó ní ìjọba Ọlọ́run ó láti ìgbà ayé John the Baptist, ó ti di àfi agbára wọ̀, iṣẹ́ ayé wà. So wọ́n máa mú àìsàn wá sẹ́lòmíì. Bó bá ṣe ń wo àìsàn kan tán lá máa bọ́ sí mi. Ẹlòmíì wọ́n á ta lọ́fà. Mo ti rí lára àwọn bàbá tó yẹ pé ìránṣẹ́ Ọlọ́run yẹn wọ́n wà ní Kaduna. Ìgbà tí ọ̀fà yẹn wọlé sí ẹnìyẹn, ẹlòmíì lè má gbàgbọ́ wàhálà tí ẹnìyẹn, ọ̀fà yẹn wọlé sí ẹnìyẹn. Ṣé mo pé ìgbà tí bàbá pray fún, òwú àti abẹ́rẹ́ ló pọ̀ jáde látẹnu.
Òwú àtabẹ́rẹ́.
Báwo ló ṣe wọlé sí ara? Ẹlòmíì ó kàn sùn, ó dẹ̀ jí, ó ní ara ń ro. Ǹgbà tó dẹ̀ di ara ríro, dẹ̀ di pé wọ́n lọ ra wíṣíà fún. Mo ti rí ẹni tó jẹ́rìí bẹ́ẹ̀ ni, ó lálàá wípé wọ́n fi wíṣíà ta lọ́rẹ lójú oorun. Ǹgbà tí ilẹ̀ dẹ̀ mọ́, láàrin oṣù kan sà, wọ́n ra wíṣíà yẹn fún lójú ayé. Bẹ́ẹ̀ ni ayé dá jókòó. Oh God, àròkọ ibi tí àwọn àgbà ilẹ̀ yẹn pa fún ẹ yìí, lórúkọ Jésù, Olúwa yí ìdànù.
Àmín.
Olúwa dá ètè ó dá èpè padà sórí elépè.
Àmín.
In the name of Jesus.
Amen. Mo fẹ́ sọ nǹkan kankan o. Àwọn míì sọ wípé àwọn ẹlẹ́yẹ bóyá nínú ìdílé wọn, pé àwọn ẹlẹ́yẹ wà nínú ìdílé àwọn, ó wá sá jìnnà sí wọn, bóyá ó wà ní Èkìtì, bóyá Èkìtì náà ń gbé nílé wọn, ó sá wá sí bóyá ìpínlẹ̀ Èkó láti kinní kan, ó sá lọ Kàfàǹṣà, ó sá kúrò Nàìjíríà gan lẹ́lòmíì.
Yàrá kásán.
Ṣé ipa wọn ti pin bẹ́ẹ̀ yẹn?
Ogun tó sá fún náà ló máa padà gbé mi níbi tó lọ. Ogun tó sá fún yẹn náà ló máa padà jí sínú ogun bí tó lọ.
Ó mà ti jìnnà ó mà ti jìnnà sí wọn.
Ìjọba ẹ̀mí là ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Bó kọjá bẹ́ẹ̀.
À ń sọ̀rọ̀ spirituality. Kò ń ṣe àwọn tí wọ́n máa ń wọnú ilé láì kanlẹ̀kùn. Ṣé wà pẹ̀lú mi ṣá?
Àgbọ́yé.
Wọ́n á wọnú ilé láì ṣe kíni?
Láì kanlẹ̀kùn.
Láì kanlẹ̀kùn.
Ọlágbára o.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ẹ jẹ́ ká wo ìṣe àwọn àpọ́stélì 16, yes.
Act of Apostles chapter 16 verse number 16 to 19.
Act of Apostles 16:19 náà fẹ́ ka yẹn o, yes sir.
Ó ní ó sì dé bí àwa ti lọ síbi àdúrà náà, ọmọbìnrin kan tí ó lè ní àfọ̀ṣẹ pàdé wa, ẹni tí ó fi àfọ̀ṣẹ mú èrè púpọ̀ fún àwọn olúwa rẹ̀ wá.
Ẹ̀gbọ́n bẹ̀ yẹn, ó ní ẹ̀mí àfọ̀ṣẹ. Pọ́ọ̀lù nìyẹn o, ó lọ àwọn ọmọ kékeré, ó ti fi ẹ̀mí àfọ̀ṣẹ, ó ti fi ń jèrè, ó ti fi ń ta àwọn èèyàn jẹ. Oh my God! Ìwọ tó wà nídìí àwọn aláfọ̀ṣẹ, tó sọ pé tó rò pé inú ìjọ ló wà, Olúwa tú ẹ sílẹ̀.
Àmín.
Olúwa tú ẹ sílẹ̀.
Àmín.
Olúwa tú ẹ sílẹ̀ lórúkọ Jésù. Bàbá ẹni sùúrù sẹ́ni níbẹ̀ yẹn tí wọ́n kà fún wa yẹn, nígbà gbogbo wọn ti ń sátọ̀ lọ, a tún máa sọ pé àwọn Pọ́ọ̀lù o, ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ rẹ̀ eléyìí o. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni Pọ́ọ̀lù, irọ́ kọ́ ló pa. Ṣùgbọ́n lójijì ẹ̀mí Ọlọ́run ó mí sí Pọ́ọ̀lù, ó gbàtọ́ ẹ̀mí yẹn mí sínú ẹ̀, ó ní àhá, eléyìí ó lè máa sọ pé ìránṣẹ́ Ọlọ́run ni wá lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe tiwa. Ẹ̀mí tó fi ń ríran yìí, ẹ̀mí ìṣelòdì ni. Ó wá bẹ́ẹ̀ ẹ̀mí yẹn wí, inú wa bí àwọn tó àwọn ọ̀gá ẹ̀ tí wọ́n fi ń pa owó, inú bí wọn. So wípé èèyàn travel, wọ́n kíní kan kíní kan, kò síbi tí wọ́n lè rán kíní yẹn sí. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn kó mọ̀, ogun máa ń ran ogun lọ́wọ́ ni, ogun máa ń tìyàn sínú ogun ni. Tí ogun kan ò bá ṣẹ́ péyàn tó kàn sá lọ location kan, Ó mọ ibi tó tún máa tì í lọ ni ibi tí wọ́n á tí àwọn àgbà ẹlẹ́yẹ á tún tì sọ́wọ́ àwọn àgbà ẹlẹ́yẹ tí wọ́n á tún dá sẹ̀ríà fún.
Tí wọ́n á ti mú.
Á tì sọ́wọ́ àwọn torí àmì àwọn ẹlẹ́yẹ ti wà lára ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹlòmíì bó ṣe wà yẹn, ohun tí ò jẹ́ kó rí ọkọ ni wípé àwọn àgbà ẹlẹ́yẹ ti pàlè lé ayé ẹ̀, wọ́n ti fi àmì sí lára. Kò síbikíbi tó bá dé lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé tí àmì yẹn ló máa máa takò. Àmì míì wọ́n á fi sára ẹlòmíì pé kò gbúdọ̀ rí olóore, kò gbúdọ̀ rí aláàánú, kò gbúdọ̀ rí òrùn lọ lọ́wọ́. Kò sí ni ó lè mọ àwọn olówó bọ̀, kò ní wo àwọn olówó yẹn láti ṣe lóore, torí wípé àmì ẹlẹ́yẹ wà lára ẹ̀.
Ah!
Mo rán ọ̀rọ̀ Ọlọ́run jáde, àṣẹ ni mo pa, àmì ẹlẹ́yẹ lára ẹ̀ tí ó ń ti olóore sá, tó mú kí ire máa bọ́ sọnù lọ́wọ́ ẹ̀, ẹ̀jẹ̀ Jésù ṣì dànù lórúkọ Jésù.
Àmín.
So iṣẹ́ àwọn ẹlẹ́yẹ burú gan o.
Ó dà.
Ohun tí mo gbogbo àwọn bàbá mi, gbogbo àwọn màmá mi tó ń gbọ́ mi lọ́wọ́, ẹ̀gbọ́n àti àbúrò, máma mo ti bá àwọn èèyàn pàdé wa, àwọn ọ̀dọ́ bíi tèmi wá ní agbá àgbàlagbà mi gan wá ní àwọn ti gbàgbọ́ pé gbà táwọn fi ayé àwọn fún Jésù, gbogbo ẹ̀ ti tán. Rárá o, o nílò láti gba agbára ẹ̀mí mímọ́ sínú ayé ẹ̀. O ní ipá àti agbára òkùnkùn yóò fi ní ká ẹ̀. Ó ní àwọn ìjòyè àti ipá yóò fi ní nípa lórí ẹ̀. So tí àrọwà mi náà láàárọ̀ yìí ni wípé lákòókò yìí, ọ̀sán ni àbí anytime tẹ́ bá ń gbọ́ wa, ni wípé o gbúdọ̀ rí wípé o di alágbára. Olúwa dẹ̀ rán mi níṣẹ́ sí gbogbo ènìyàn.
Pé
Ó rán mi sí àwọn orílẹ̀, ó rán mi sí ọkàn kọ̀ọ̀kan. Ipá Jésébẹ́lì tó súnmọ́ ẹ, tó ò lè kọ́ lẹ̀, tó ò lè rìn jìnnà sí, tó ń gbógun ti ayé ẹ, Olúwa gba àṣẹ àti agbára lọ́wọ́ ẹ.
Àmín.
Ẹ máa wò pé irú àdúrà wo nìyẹn. Ẹlòmíì, ìyàwó tó wà lé ẹ̀, ó ní ẹ̀mí àjẹ́ ti gbé wọ̀ lójijì. Ẹlòmíì, ọkọ ẹlẹ́mí oṣó ti gbé wọ̀ lójijì. Ó dẹ̀ Bíbélì ò kọ́ wa pé kó o kọ́kọ́ sílẹ̀, kó o kọ ìyàwó sílẹ̀. Ohun tó wà ń bẹ̀ ni wípé wàá dìde láti gbàdúrà. Olúwa, tú arábìnrin yìí sílẹ̀, tú ìyàwó mi sílẹ̀, tú ọkọ mi sílẹ̀. Ẹlòmíì á máa sọ pé mo ti gbọ́ ìránṣẹ́ Ọlọ́run tó ní ẹ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kò sí bí ìránṣẹ́ Ọlọ́run tó bá máa fẹ́yàwó ẹ, àjẹ́ ni ó fẹ́. Ìdí nìyẹn àwọn yàmàyàmà kan tẹ́ pé ẹlòmíì tí ìwọ bá fẹ́ àjẹ́, kò sọ pé kémi fẹ́ àjẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n á máa kọ́ àwọn èèyàn ní àwọn ẹ̀kọ́ tí kò sí nínú Bíbélì. Wọ́n máa sọ àwọn nǹkan tí kò sí, wọ́n máa fi experience wọn sọ àwọn ọ̀rọ̀ fáwọn èèyàn. Now, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, nígbà tí ìránṣẹ́ Ọlọ́run bá ń sọrú àwọn gbólóhùn yẹn, ṣé ó túmọ̀ sí wípé Ọlọ́run ò lè fúnyàn níyàwó tiẹ̀ ni? Ṣé ó túmọ̀ sí pé Ọlọ́run ò lè fúnyàn lọ́kọ tiẹ̀ ni? Ogun tó bá ń jàyàn ni kéèyàn kò ṣẹ́. Ogun obìnrin tó ń jà ẹ́ pé òní níbùjókòó yìí, ogun tó ń jà wípé obìnrin kankan ò ní gbélé ẹ̀ di alẹ́, bàbá màmá, lórúkọ Jésù, ogun yẹn ṣẹ́ lórí ẹ, ó ṣẹ́ lórí ọmọ ẹ.
Àmín.
Ẹ gbọ́ mi, ogun míì, òbí lè borí ẹ̀. Tí àwọn ọmọ yóò bá di alágbára, kógun yẹn kó padà jà àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni òbí ó lè, nígbà tó ń gba Jésù, ó ń gba ti agbára ti agbára, ó bá àwọn nǹkan kan wí, ó bá àwọn pẹpẹ òkùnkùn wí. Tí àwọn ọmọ ò bá di alágbára, tí wọ́n ń ṣe ohun ìríra, ogun yẹn lè padà jà wọ́n. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé eré ìje yìí pé o ti bọ́, ò sọ pé ọmọ ẹ ti bọ́. O gbúdọ̀ fi ọ̀nà tí wọ́n fi bọ́, o gbúdọ̀ fi hàn wọ́n gẹ́gẹ́ bí òbí. O gbúdọ̀ gbé pẹpẹ Ọlọ́run kalẹ̀ nínú ilé ẹ. O gbúdọ̀ jẹ́ kí wọ́n rí pẹpẹ Ọlọ́run tó gbà ẹ́ là. O gbúdọ̀ fi hàn pẹpẹ Ọlọ́run tó la ọ̀nà fún ẹ. O gbúdọ̀ fi hàn pẹpẹ Ọlọ́run tó ṣẹ́gun fún ẹ. Pẹpẹ àwọn àjẹ́ tí wọ́n ti ń koná mọ́rù ẹ, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, a kọ wípé iná síwájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Lórúkọ Jésù, iná Ọlọ́run bọ́ọ̀lù pẹpẹ náà.
Àmín.
So bí ọ̀rọ̀ yẹn bó ṣe rí nìyẹn. Ayalamaka santa yabalibore bẹ́kẹ́sẹ̀lẹ̀. Olúwa dẹ̀ rán mi sí Rivers State. Olúwa sọ fún mi lọ́wọ́lọ́wọ́ àwọn ìjà òṣèlú tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, Olúwa ní òdodo ló máa borí. Olúwa ní òdodo ló máa borí. Bẹ́ẹ̀ ni, Olúwa ní òdodo ló máa borí. Ohun tí Olúwa ń sọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn.
Nípa ọdún 2025, Olúwa sọ fún mi wípé it is a year of rescue. It is a year of rescue. Ọdún ìgbàlà àwọn ọmọ tòun ni. Nítorí náà, a rí àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì àti àwọn ìṣẹ̀lẹ̀ abàmì kan tí ó ṣẹlẹ̀. Ẹ gbọ́ ohun tí mò ń sọ, mi sọ pé ìtura pátápátá máa dé. Ìtura yìí ó kàn máa wà fún àwọn tó ṣe ti Ọlọ́run. Olúwa dẹ̀ sọ fún mi wípé kí gbogbo ènìyàn lákòókò yìí kán máa béèrè lọ́wọ́ Olúwa, kí ló fẹ́ kí n ṣe? Olúwa ní òun á máa fún àwọn èèyàn ní àìdíà tí ó mú wọn di ọlọ́rọ̀ ní àkókò yìí. Bẹ́ẹ̀ Ó máa fún wọn ní initiative tí ó mú wọn di ọlọ́rọ̀, tẹ́ pé èèyàn tó mú yìí kò ní mú wọn.
Idea. Ọlọ́rọ̀.
Ẹ wo ìgbà tí èèyàn mú ní ilẹ̀ náà, Ọlọ́run rán wòlíì, Ọlọ́run rán ẹyẹ tó lé ahun. Ó ní ahun gidigidi, ẹyẹ tí ò lè bọ́ ọmọ ẹ̀ gan. Ó ẹyẹ ìwò, ó rán sí wòlíì pé lọ́ọ́ máa bá mi gbé oúnjẹ fún. Olúwa sọ ẹyẹ di ìránṣẹ́ láti gbé oúnjẹ fún wòlíì ẹ̀ ní àsìkò èèyàn.
Wòlíì.
Ẹ gbọ́, Olúwa yẹn wà síbẹ̀, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé. Olúwa sọ fún mi wípé òun máa rán ìrànlọ́wọ́ òun sí ìdílé kọ̀ọ̀kan, sí ayé ẹnì kọ̀ọ̀kan. Ẹ rí ṣé rí kí ìdílé kọ̀ọ̀kan kí wọ́n lọ gbàdúrà, Olúwa gbà wá lọ́wọ́ ogun ẹlẹ́yẹ tó ní ká má gbèrí. Ohun tó Olúwa sọ fún mi nìyẹn. Fi oṣù yìí, gbogbo ọjọ́ tó kù lóṣù yìí, ìwọ fi gbàdúrà yẹn. Tó bá ní pè ní oṣù tó ń bọ̀ fún ẹ̀rí fún àwọn ìṣípayá ńlá tọ́lọ́run máa fi yẹn. Àbí kó o tó sùn lálẹ́, mò ń sọ àsọtẹ́lẹ̀ yìí, kó o tó sùn lálẹ́, ìwọ ṣiṣẹ́ yìí, kó o ṣe fún ọjọ́ 3. Ká Psalm 51, Psalm 51, kà sínú omi. Tó o bá ti kà sínú omi tán, kà sínú omi, ka Psalm 24 pẹ̀lú ẹ̀, kà sínú omi, kó wá ka Psalm 29 tẹ̀lé, ó jẹ́ Psalm 3. Kà á. Tí ọ̀rọ̀ ayé ẹ̀ dojúrú, ìwọ gán ti pe wòlíì, ó ti pè pè pè, ó ti sú ẹ. Kà sínú omi, fi wọ́n àyíká, fi wọ́n nu yàrá tó fẹ́ sùn, fi bọ́ ojú ẹ̀ ńgbà tó ṣetán láti sùn. Olúwa, tan ìmọ́lẹ̀ ogun tó ń jà mí fún mi. Mo fẹ́ rí ohun tó ń ṣe mí gan. Torí sẹ́rí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé o ò lè borí òkùnkùn nígbà tí ìwọ gangan tó ríran. Ṣé wà pẹ̀lú mi?
Àgbọ́yé.
O ìríran lèèyàn fi ń borí ogun tó ń jà. Ẹ ti rí afọ́jú tó lọ sójú ogun tó ní ọta ò ní bá òun rí? Ṣé ẹ ti rí afọ́jú tó lọ sójú ogun tó ní ọfà ò ní bá òun rí? Àbí wọ́n lè gbébọn fún afọ́jú wípé afọ́jú la fẹ́ fi jagun?
Kò ṣeé ṣe.
Ẹlòmíì, ipò tó wà nínú ẹ̀mí, ipò afọ́jú ni, ó dẹ̀ gbébọn lọ sójú ogun, wọ́n máa pàdánù. Wọ́n á wéèsì ẹ̀ dànù torí kò ríran. So àwọn wòlíì ò ń kọ́ àwọn èèyàn. Ẹni tó o ní pé kíní o gbúdọ̀ kọ, òun kankan gbúdọ̀ ríran rí àwọn kankan láyìíká ẹ̀. Kò mí pé ó di wòlíì rárá, àwọn kankan kéékèèké kan ó gbúdọ̀ rí tó yíká. Bí ogun ṣe ń ṣe nìyẹn. Oh God, ìwọ tí wọ́n ti sọ di afọ́jú yìí nínú ẹ̀mí, Olúwa là ẹ́ lójú lórúkọ Jésù.
Àmín. Àmín, àmín lórúkọ Jésù.
So, èyí ni iṣẹ́ tí Ọlọ́run rán mi. Then ìbò ń bọ̀ ní Ondo State.
Kí lẹ pé?
Ìbò ìdìbò ń bọ̀ ní Ondo State láìpẹ́. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe ibi táwọn èèyàn rò ló máa já sí o, èyí ní sọ jù yẹn lọ. Bẹ́ẹ̀ ni, alágbára yóò bá ìjákulẹ̀ pàdé, ọ̀lẹ yóò sì di alágbára. Òwe ni màá fi sọ̀rọ̀. Alágbára yóò bá ìjákulẹ̀ pàdé, ọ̀lẹ yóò sì di alágbára. Èyí ni ohun tí Olúwa bá mi sọ. Ṣùgbọ́n kí ọdún yìí tó parí, a sì máa rí ìṣẹ̀lẹ̀ ńlá lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Bẹ́ẹ̀ ni.
Irú ìṣẹ̀lẹ̀ wo?
Ìṣẹ̀lẹ̀ tó máa mú àwọn èèyàn gbọ̀n jìnnìjìnnì. Ọlọ́run sì wà lórílẹ̀‐èdè yìí o. Ọlọ́run sì wà lórílẹ̀‐èdè yìí. Ìṣẹ̀lẹ̀ tí ó mú kí akọni kó yìnbọn mọ́ rẹ̀. Màyílà kúra màkà santa yadiaba. Ìṣẹ̀lẹ̀ tí ó mú kí akọni kó para ẹ̀. Mo pàṣẹ, ẹni tó pera ẹ̀ ní akọni,
Tó ń bá ayé ẹ jìjàkadì yóò yìnbọn mọ́ra ẹ̀.
Àmín.
Ẹni tó pera ẹ̀ ní akọni tó ń bá ayé ẹ jìjàkadì, idà tó gbé sókè yẹn yóò fi gúnra ẹ̀.
Àmín.
Èyí ni ohun tí Olúwa rán mi láti kéde ìtúsílẹ̀ fún àwọn èèyàn. Kí wọ́n àwọn èèyàn lọ ṣiṣẹ́ tí mo sọ yẹn, wọ́n rí agbára Ọlọ́run. Bó ṣe jẹ́ nìyẹn.
Tọ́ ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ níbi tọ́rọ̀ wá wà yìí, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fáwọn èèyàn. Àwọn èèyàn nílò nọ́mbà yín torí àwọn míì máa ń béèrè nọ́mbà yín, wọ́n fẹ́ bá yín ní gbólóhùn. Ẹ fi nọ́mbà yín náà síta.
Ọ̀rọ̀ àmọ̀ràn mi ni wípé gbogbo tá a sọ, gbogbo atótónu ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìkankan báyìí, gbogbo ẹ̀ báyìí ni wípé ó ní ibi tí ẹ̀mí Ọlọ́run bá wà, ibẹ̀ ni òmìnira wà. Ṣé ẹ̀mí Ọlọ́run ló ń gbénu ẹ̀ àbí ẹ̀mí mi? Ṣé o fàyè ẹ̀ fún Kristi ní tòótọ́, àbí ìyanu náà ló kàn ń wá káàkiri? Tó o bá ń wá ìyanu káàkiri, tó o ṣetán láti bá Ọlọ́run rìn, kò sígbà tí o ò ní rìnrìn kùnrin, kò sígbà tó ò ní bọ́ sọ́wọ́, kò sígbà tó ò ní bọ́ sínú ìgbèkùn. Kó o tó wá wòlíì, wá Ọlọ́run o. Kó o tó mọ wòlíì, mọ Ọlọ́run o. Kó o tó mọ olùṣọ́ àgùntàn, rí olùṣọ́ àgùntàn àgbà o. Jẹ́ kí olùṣọ́ àgùntàn àgbà dá ẹ mọ̀ o. Ohun tí mo fẹ́ sọ nìyẹn, ká fi ayé wa fún Kristi. Bíbélì wípé ó ní àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Matthew 11:28. Ó ní kí ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí. Ó ní àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Sórí tí o ẹ̀mí ó sì fi ìsinmi fún ọkàn yín. Sórí tí o bá ti mọ Ọlọ́run tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí, olùṣọ́ àgùntàn ní fi àjàgà lé ẹ lórí. O ò ní bọ́ síbi tí wọ́n á ti di ẹrù òṣòro kún ìṣòro ẹ̀. For example, ẹ má bínú sá o, obìnrin míì ó lọ ọ̀dọ̀ pásítọ̀ pé òun ò rọ́kọ fẹ́. Pásítọ̀ yẹn sọ fún wípé àfi tóun bá bá a lò pọ̀ kí ọkùnrin tó lè ríran rí. Tí obìnrin yẹn bá dá Kristi mọ̀, á mọ̀ wípé ìyẹn òun ṣèrànṣẹ́ Ọlọ́run.
Sàkámàǹjẹ.
Wọ́n sọ fún un pé wọ́n ti lé ọmọ ẹ̀. Olùránṣẹ́ Ọlọ́run yẹn á wá sọ fún pásítọ̀, á sọ fún ẹni tó wá bá a pé ilé ọmọ ẹ̀ tí wọ́n ti yẹn, ẹ̀ẹ́kínní òun ló lè ṣí, tóun bá fi gbabẹ̀ kọjá, Ilé ọmọ ẹ̀ á lè ṣí.
Ó ní kọ́kọ́rọ́.
Ẹ̀ òun ní kọ́kọ́rọ́ tó dẹ̀ níyàwó sílé. Obìnrin míì, torí wípé ó ṣà ń wá ìyanu yẹn, wọ́n tẹ́ra ẹ̀ sílẹ̀, wọ́n á bá a lò pọ̀. Gbogbo tí wọ́n ti ń bá ẹ lò pọ̀ àìtọ́ látọjọ́ ẹ̀, ṣé o ti wá bí ọmọ yẹn? Ṣé o ti wá, ṣé o ti rí ohun tó ń wá? Ó ì rí náà. Ìdí nìyẹn tó fi gbúdọ̀ padà sọ́dọ̀ Kristi. So èyí ni ọ̀rọ̀ àmọ̀ràn mi. Mo gbàdúrà Ọlọ́run máa ṣèdájọ́ gbígbóná lórílẹ̀‐èdè yìí o. Ìdájọ́ gbígbóná, bẹ́ẹ̀ ni. So Olúwa ń bọ̀ lórílẹ̀‐èdè, ká fara mọ́ Ọlọ́run, kọ́lọ́run kó fara mọ́ wa, ká jẹ́ ọ̀kan pẹ̀lú Ọlọ́run, kọ́lọ́run kó jẹ́ ọ̀kan pẹ̀lú wa. Nọ́mbà mi ni 08116038917, 08113 16038917, 08116038917. Iléeṣẹ́ yín kó máa lọ síwájú.
Àmín.
Ayé gbogbo àwọn olólùfẹ́ yín lórúkọ Jésù kó máa lọ síwájú sí lórúkọ Jésù. Àwọn tó wò wá káàkiri àgbáyé, ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ẹ̀ ní kúkú òjijì.
Àmín. Àmín.
Gbogbo iṣẹ́ tẹ́ ẹ ti ṣe, ẹ̀yin lẹ́jẹ̀ iṣẹ́ náà o.
Àmín.
Ẹlòmíì ò ní kó àjọ iṣẹ́ yín o, in the name of Jesus. Ah, olú ẹjọ́, ẹ má bínú o, ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ kan tún sáré jáde sí mi o. Ẹ ka Isaiah 65, ẹ bẹ̀rẹ̀ láti 24. Gbólóhùn kan tó wà ń bẹ̀ ni wípé èmi tí mo ṣiṣẹ́ ni wọ́n jèrè iṣẹ́ mi. Ìwọ ìyá tó rí pé àwọn ọmọ ẹ, ọ̀nà wọn ti là, wọn dẹ̀ mọ̀ ẹ́ mọ́ lójijì, lọ kabẹ̀ yẹn kó fi gbàdúrà: Olúwa, mo ti ṣiṣẹ́, mo gbúdọ̀ jèrè iṣẹ́ yìí. Àbí tó rí pé wọ́n ti da àìsàn sí ẹ lágbádá, fi gbólóhùn yẹn bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa sọ fún mi pé òun máa gbọ́, òun dẹ̀ máa gbà ẹ́. Àlàáfíà fún yín, àlàáfíà fún yín mà, àlàáfíà fún yín sà.
Tọ́ ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá jákèjádò àgbáyé, kí lè ro tiyín? Ẹ lọ sí comment section, ẹ jẹ́ àmọ́ kẹ́ẹ̀sì share fídíò yẹn fún àwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ń pè mí. Ẹ má gbàgbé Isnad Homes and Properties, ilẹ̀ tí wọ́n ń tà lásìkò yìí tí yóò ṣàǹfààní fún àti mẹ̀kúnnù. Kódà yín tẹ́ wà lókè òkun, ẹ lè ralẹ̀ tẹ́tùmọ̀ rówó látòrí ilẹ̀ tẹ́yìn fúnra yín rà. Ó yà yín lẹ́nu. Ẹ kàn sí Isnad lónìí fún.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ẹ̀ tó kò ní jù báyìí lọ, ẹ máa wò ó, kẹ́ ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.